Ìjọba ti wú òkú Mohbad olórin fún àyẹ̀wò. Ní ìbámu pẹ̀lú àṣẹ tí gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú àti iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó lábẹ́ kọmíṣánná ìpínlẹ̀ náà CP Ìdòwú Owóhùnwá pa láti wádìí àwọn kọ́lọ́fín tó farasin sídìí ikú ọ̀dọ́mọdé olórin ilé wa ní Ìléríolúwà Ọládìméjì Alọ́ba tí ọ̀pọ̀ èèyàn tún mọ̀ sí Mohbad tó jáde láyé lọ́jọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́ ọjọ́ 12 oṣù kẹsàn-án ọdún 2023 yìí, tí ọ̀pọ̀ sì fẹ́ mọ nǹkan pàtó tó wà nídìí òkú rẹ̀. Wọ́n ti lọ hú òkú náà nínú sàárè ibi tí wọ́n sin sí. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ wa kò fi ọ̀rọ̀ ìwádìí náà falẹ̀ rárá. Ṣe ni wọ́n ṣe ní bíṣẹ́ ò pẹ́ ni ẹnìkan ò gbọ́dọ̀ pẹ́ṣẹ́ lórí ọ̀rọ̀ ìwádìí náà. Èyí ló jẹ́ kí wọ́n ṣe àgbékalẹ̀ ikọ̀ aṣèwádìí ẹlẹ́ni 13 kan lọ́jọ́ Ajé Monde ọjọ́ 18 oṣù kẹsàn-án ọdún 2023 yìí. Èyí ló sì mú kí àwọn ikọ̀ náà lọ wú òkú olóògbé náà fún àyẹ̀wò tó péye lẹ́yẹ òsọkà lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 19 oṣù kẹsàn-án ọdún 2023 yìí. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó Benjamin Hundeyin ló fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ lójú òpó Twitter rẹ̀. Ó kọ síbẹ̀ báyìí pé a ti hú òkú Mohbad o, àyẹ̀wò yóò sì bẹ̀rẹ̀ báyìí lórí rẹ̀, ìdájọ́ òdodo fún Mohbad. Tẹ́ ò bá gbàgbé pé ó fẹ́rẹ̀ jẹ́ pé gbogbo ọmọ Nàìjíríà pátá ló fẹ́ mọ̀dí ikú òjijì tó járàwọ̀ olóògbé náà títí tó fi kan àwọn gbajúmọ̀ òṣèré. Lára wọn ni Ìyábọ̀ Òjó, Kẹ́mi Àfọlábí àtàwọn ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn míì wà. Lásìkò tí Ìyábọ̀ Òjó léwájú àwọn gbajúmọ̀ kan lọ sí ọ́fíìsì kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Èkó lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ogúnjọ́ oṣù kẹsàn-án ọdún 2023 yìí, làwọn náà tún béèrè fún híhú òkú olóògbé náà fún àyẹ̀wò àti àtúnṣin tó rẹwà gẹ́gẹ́ bí ìlúmọ̀ọ́ká tí olóògbé náà jẹ́. Ọ̀gá ọlọ́pàá sì ṣèlérí pé ìgbésẹ̀ ti bẹ̀rẹ̀ lórí gbogbo ohun tí wọ́n béèrè fún lórúkọ gbogbo ọmọ Nàìjíríà, tó sì fi dá wọn lójú pé ìdájọ́ òdodo yóò fìdí múlẹ̀ lórí àbájáde èsì ìwádìí náà. Ṣùgbọ́n báyìí iléeṣẹ́ ọlọ́pàá ti mú ìlérí wọn ṣẹ, àyẹ̀wò àti ìwádìí ikú olóògbé náà sì ti bẹ̀rẹ̀ ní kíkún báyìí. Jamiu Àbáyọ̀mí ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.